Mo suspect every person, every garden person around me. Wọ́n lè sọ pé ìfura dẹ̀ ní ń làgbà oògùn náà. Ìwọ náà rú ọ̀rẹ́. I got two things. Afẹ́fẹ́fẹ́ ó gbé kan lọ. Mo tún bẹ̀rẹ̀ sí guard kejì, mo ń guard ẹ̀, mo ń guard ẹ̀ látẹ̀yìn mi. Ó tún gbé kejì. Ta la fẹ́fẹ́ yẹn náà? No, ta la fẹ́fẹ́ yẹn tó ń fẹ́ mi lọ́mọ lọ?
Bọ̀dá Kálu, eléyìí tẹ́ kàn ń kí mi mẹ́sàn-án mẹ́wàá yìí, ṣé kò sí?
Actually kò sí. Mo fẹ́ gba information kan lọ́wọ́ ẹ̀.
Kí nìyẹn o?
Nípa àwọn ọ̀rẹ́ ẹ méjì tó máa ń sọ nípa àwọn yẹn.
Ó ṣe Jeremiah àti Ezekiel?
Exactly. Àwọn gangan ni o.
Kí ló ṣẹlẹ̀?
That Ezekiel tó máa ń sọ nípa ẹ̀. Ṣé ó lè sọ egun gbígbẹ dálàyé?
Bẹ́ẹ̀ni.
I need my child back. Help me look for my child. Mo mọ̀ pé ó ní gbogbo connection tó lè help me. Help me.
Stella, you are not serious. Kémi kí n bá ẹ wá ọmọ. You are not serious. Look, èmi sọ fún ẹ wípé kó lọ ṣẹ́ oyún yẹn. You said no. You kept the pregnancy. Torí o fi ipò lè tọ́jú ẹ, àbí? Then go ahead and look for it. Look for the child. What's my business?
Ká kìlọ̀ fún ọ wípé kó o fura o. Ìfura lògùn àgbà, torí pánsá ò fura, pánsá jáná, àjà ò fura, àjà jìn. Ẹ̀yìn kọ́ ọ wá ṣọ́ra nítorí wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ tó yẹ kí a pawọ́ pọ̀, ká gbàdúrà kíkankíkan fún ọ, nítorí pé àdúrà ni ọ̀págun Kìrìsìtẹ́nì. Ṣé o sì mọ̀ wípé Bíbélì gan sọ wípé ká máa gbàdúrà láìsinmi àti láìsàárẹ̀?
Bí ìyàwó rẹ̀ bá ṣe ń pẹ́ níbí, ọjọ́ kú rẹ̀ ń súnmọ́ o. Ìjà alágbára méjì ni o, olómi ló máa rẹ̀.
Gbẹ́nu ẹ sọ́hùn, èmi kì í sojo bíi tiẹ̀. Ó ṣe wá kọjú sí mi kó o fìyàwó mi sílẹ̀ kó o wá jí mi gbé. Bí mo bá ní dáná sun ọ́, wo mi wẹ́yìn ẹ̀ wò. Láìpẹ́ ò ní rójìjí ẹ mọ́.
Lẹ́yìn yẹn wá ń kọ́.
Bó tilẹ̀ jẹ́ pé màá pèsè àga fún ọ lọ́jọ́ tí n bá fẹ́ jọba, àmọ́ mo tiẹ̀ lè mọ̀ rí ọ.
Ikú tó bá máa pa mí, ìyàwó ẹ̀ ló máa kọ́kọ́ pa o. Kọ́ra lépa mi o, torí bó ṣe ń lépa mi sí ló ń sún ìyàwó rẹ̀ sétí bèbè ikú.
Ò ní kú re, ò ní kú síbi aṣọ ẹ̀ wà. Fún ẹ.
Yẹn wọ́n ṣe pààyàn síbẹ̀ yẹn ní sẹ́ẹ̀. Ṣé pé ẹ̀gbọ́n náà ní ẹkún bẹ́ẹ̀?
Rárá o. Bí mo ṣe sọ yẹn gangan gangan ni kẹ́ ṣe ṣe. No, I promise you, everything will work out fine. Yeah. Ìyanu ni gbogbo ẹ máa já sí. All right. Okay. Ah, má bẹ̀rù, kò sí nǹkan. Okay. Díẹ̀, ọmọ mi dà. Ah, ah. Ṣé ẹ̀gbọ́n nǹkan tí mo sọ ni? Àná ọmọ mi dà. Ṣé ìbéèrè tí mo béèrè lọ́wọ́ yín nìyẹn ni? Mo ná ọmọ mi dà. Kí ni wà tí máa yẹn jọ sọ? Kí lẹjọ agree sí? Kí lẹjọ sọ pa ọmọ mi? Kò dé dá mi lóhùn náà. Nǹkan tó ń ṣe yìí ọ̀dọ́ máa bu ẹ lọ́wọ́ o. Nǹkan tó ń ṣe yìí máa bu ẹ lọ́wọ́, mo sọ fún ẹ, ó máa bu ẹ lọ́wọ́. Bá mi wá ọmọ mi now. Look for my pain for me. Look for my pain for me. Give me my son. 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 My dear, má bínú sí mi now. Ara ọmọ ló ta mí. Òun ló mú mi tí mo ṣe ń ké bẹ́ẹ̀ yẹn.
Wọ́n sọ fún ẹ pé ara ọ̀ máa ta èmi náà àbí? Ẹ́ láti ọtún tí issue ti ṣẹlẹ̀ tó ṣó mọ iye pressure tí mo feel lórí brain mi? Ẹ́ ṣé èmi tí mo fẹ́ fi òun para mi, ṣé mi máa tún máa tanra mi ni?
Anyway, báwo níbi tẹ́ lọ, kí lẹ bá bọ̀?
Ọmọ tó ń rí ò kì í ṣe Zion.
Bíi ti báwo?
Alọ́mọ tí wọ́n jí gbé tó ń gbé wá, ọmọ ọlọ́mọ ni tó ń rò pọ̀ mọ́ wa ni, kì í ṣe Zion.
Ládùúrú owó ta san. Ṣáwọn pípù yìí mú wa ṣeré ni?
And my dear, the most painful part of this ni pé wọ́n ti pa Gbénga lájọ lọ.
Ṣé lórí ọ̀rọ̀ yìí náà?
It's very obvious pé this thing is deeper than kidnapping. And obviously somebody who knows me too well is setting me up.
Yeah. Ta lẹ wá suspect?
My boss.
Frank.
Yeah. Ẹnu ọjọ́ mẹ́ta yìí ó ti bẹ̀rẹ̀ sí dọwọ́rú. Obviously he's into something. Mi ò dẹ̀ ní gbà fún. No, I will expose him. I'm going to stop this. I will stop this. I'm suspecting him.
Ah.
Yé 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 yé, ojú ti wà mí wá mo dáná. Yé o yé yé. I come you. Ah, ọ̀gá.
Kí ló ń ṣe tó fi pẹ́ kó tó ṣílẹ̀kùn bẹ́yẹn? Ṣé ògbọ́n tí mò ń kànlẹ̀kùn ni?
Ah, mo gbọ́, mo fẹ́ wá ṣílẹ̀kùn náà ni. How come I open the door for you?
Ṣé ọ̀bẹ kọ́ ni mò ń wò lẹ́yìn yẹn?
Yes, ọ̀bẹ is knife.
Kí ló fẹ́ fọ̀bẹ ṣe?
Mo kàn mú pé kí n má ṣílẹ̀kùn for anybody, pé bí mo wá sí bọ̀ yẹn, self defence.
Self defence.
Yes.
Ṣọ́ra àwọn Nollywood film tó ń wò yẹn, ó ti fẹ́ dà ẹ́ lórí irú, kò jẹ́ kó mọ tó ń ṣe mọ́. Ó fẹ́ máa ṣe self defence níwájú ìbọn. My friend, return the knife to the kitchen for me.
Okay, sir. Okay, sir. Welcome, sir.
Filẹ̀.
Okay, sir.
But hold on. Wábí. O fẹ́ fi Ọ̀bẹ ṣe self defence.
Yes.
I told you pé kó má jẹ́ kí anybody wọlé nígbà tí mo ń travel.
Yes. And àwọn kí oh, nobody.
Àwọn kí, I don't understand you.
Àwọn kékeré yẹn, kids, they are just playing at my door. I used to send them away. They are kids.
Àwọn kids ló fẹ́ fi ọ̀bẹ ṣe self defence fún. Thompson, are you alright? So wa okay?
I'm sorry, sorry, sir. I'm very, very sorry.
No, this is not funny. Òun fẹ́ fi ọ̀bẹ ṣe. Listen, ta ló wọlé nígbà tí mi ò sí nílé? Who came home?
Nobody. Nobody. I swear to God, nobody enter. I stand like this. Nobody. I cannot disobey you, Oga mi.
Ó dá ẹ lójú pé kò sẹ́ni tó wọlé nígbà tí mi ò sí nílé.
By the grace of God alone, I no open door for anybody. I no open door.
Thompson, if there's anything you are hiding from me, it will be to your own harm.
I know I cannot hide anybody.
Ó dá ẹ lójú pé kò sẹ́ni tó ṣílẹ̀kùn yìí.
Nobody. Nobody.
All right, lọ sí kitchen kó lọ bá mi ṣe rice wa.
Okay, sir. Okay, sir. Ẹ ṣe bread yẹn, sir. Thank you very much, sir. Thank you, sir.
Ẹ̀rù Ọlọ́run bà mí, ẹ̀rù Ọlọ́run bà mí o. Ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀ kò sẹ́dá tó lè dá dúró. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà. Ọlọ́run tí èmi sìn ó ń gbọ́ àdúrà. Ah! Kán tiẹ̀ rí, kán fún mi láago kí n lù sórin yìí, kórin tiẹ̀ lè dùn díẹ̀. Ẹ́, àbí ṣé wọ́n mọ̀ pé olórin ni wọ́n gbé síbí ni? Mo ní ṣé ẹ̀ láago síbí ni?
Ikùn rẹ̀ ń jọ̀gẹ̀dẹ̀ tó ń rẹ̀dí fíkín.
Ikú rí ọmọ pé tí ó pa ní jẹun. Ìwọ lórí yẹn wàrà tó nǹkan mi náà. Ó ní òwúlò kankan fún mi báyìí.
Ọlọ́run tèmi lèmi ń kọrin sí i. Kò dẹ̀ sí bí orí ẹ̀ ò ṣe ní máa wú níbi tó wà.
Ọkọ wèrè, ìyàwó dìgbòlógì. Bẹ́ẹ̀ lọkọ rẹ̀ ń lérí sí mi lọ́jọ́ sí. Sẹ́yìn ọmọ wípé ẹni tí mo bá pa àpagbé ni ni. Oko ẹni tí mo bá gbà àgbàtán ni. Bẹ́ẹ̀ mi ò bẹ̀rù ọlọ́pàá, yìí sì bẹ̀rù ìjọba. Torí pé àjọ ń jẹ àjọ mu ni.
Ó dáa, kí gan lẹ fẹ́ kí n ṣe fún yín? Kí lẹ fẹ́?
Oyè ìlú Ajílósùn. Oyè yìí náà ni. Ọkàn jẹ́ wípé ẹnìkan là á pa ká tó débi ògo náà. Ìwọ sì lẹni náà. Sórí bí ìwọ ò bá kú, ògo tèmi ò lè yọ.
Ó ṣẹ̀ṣẹ̀ yé mi ni. Ṣé torí àjòyè àjòyè lẹ ṣe fẹ́ pa èmi? Ah, ẹ lè rí mi pa. Torí ikú tó yẹ kí n kú, ẹlòmíì ti gbà á kú. Kódà ayọ̀ ikú yẹn gan ni mò ń yọ̀ yìí. Àbí èrè èwo ló wá wà láyé yìí tó wá débi pé ká pa ẹnìkan torí pé a fẹ́ gbé ẹlòmíràn dépò?
Wo bá mi délé alágbẹ̀dẹ ọkọ rẹ̀ nìkan sọ yín fún. Wá o, ìka tó tọ́ sí ojú lèmi fi ń nujú o. Èmi ò joyè yìí o, kò sí bàbá ńlá ku ẹnìkan tó lè ní mọ́ débẹ̀.
Ó tiẹ̀ wá dáa báyìí. Ẹ wo, ẹ ti ṣèyàn gbé, ẹ ti ṣe torí màá máa fi orin mi ni màá máa fi bá yín jà tọ̀sán tòru. Ẹ ní ní ìsinmi nínú ilé yìí.
Ẹ wo, ẹ lè lẹ́nu wa. Ẹ tó ní kí ó tẹ̀lé ọmọ sùn, ó ní òní fojú lé irun o. Ọ̀rọ̀ wọn sì ṣe kó yà bí ọmọ tó níyàwó ò ní sùn ni, kò ní fojú lé irun. Ẹ lẹ́nu wa.
Ó ń gbọ́.
Ẹ ṣeun sir. Lórí ọ̀rọ̀ ọkọ mi ni mo tún bá wá. Mi ò mọ̀ bóyá ẹ ti gbọ́ nípa ibi tó tún wà ní sir.
And we are doing our best. We are doing everything possible láti locate ibi tó wà.
And the initial investigation tá a ṣe, ó show wípé the blood stain tí a rí ní ibi tí incident yẹn ti ṣẹlẹ̀ is as a result of blood dripping from an injured person. Kì í ṣe wípé bóyá ìjà tàbí struggle kan wà.
Ah, ṣé ẹ rí sir, kí incident yẹn tó ṣẹlẹ̀, ó máa ń sọ fún mi wípé ó ní ẹnìkan níbi iṣẹ́ òun tó máa ń ṣe nǹkan tó dùn òun. Àti ẹ mọ̀ bóyá ẹni náà ló wà nídìí ìṣẹ̀lẹ̀ báyìí, àbí? Ṣé ẹ rí, lóòótọ́ Gbénga jẹ́ ọmọ líle o, àmọ́ gbogbo àwọn nǹkan tó ń ṣe, ó kórìíra ìyànjẹ ni, òun ló fà á. Ah,
He said that. Well, it's a very useful information wípé ó kàn máa ń fa wàhálà ní kò lágbájá. This is very good. This will be a light to our part of investigation. I really appreciate it.
Thank you, sir.
Don't worry, I know what to do.
Ẹ ṣé, sir.
Ṣé o rí ọmọ mi ní Gbénga, ọmọ dáadáa ni. And I can assure you that myself àti team mi, we will do everything to locate him where he is.
Ẹ ṣé gan ni, sir.
Good.
Mo dúpẹ́, sir. I would like to take my leave.
One more thing. You see, at this stage, we have to monitor our information. Please, if you have any vital information, make sure wípé o sọ fún anybody else except me. Ṣùgbọ́n my door is always open.
Okay, sir. Okay, sir. Thank you, sir.
A gbọ́dọ̀ wà careful ká má lọ sọ̀rọ̀ lé ọ̀tá lọ́wọ́.
Okay, sir.
Good.
That's sir. Thank you, sir.
Thank you.
Ṣé gan ni, sir.
And I want to assure you that I'm always here for you. Ṣùgbọ́n anything you need whatsoever, my door is open. Just walk in and tell me. Ṣùgbọ́n.
Okay, sir.
Then I want to let you know that you are really looking very beautiful.
Oh, thank you, sir. Okay, sir.
Ẹ jẹ́ ká wá bá ṣe yọ ìyàwó mi kúrò nínú ẹ̀wọ̀n Báyọ̀ o.
Ah, olórí burúkú àgbákò èèyàn má ṣàǹfààní kan ní Báyọ̀ yìí.
So sì mọ̀ pé kò sí time mọ́.
Ẹ mú mọ̀ bẹ́ẹ̀, ṣé ẹ mọ̀ pé gbogbo nǹkan tí Báyọ̀ ń ṣe, ó kàn fẹ́ fi waste time wa ni, because ọgbọ́n tó ń dá ni pé tí time tán fún wa bá ti wá kọjá tán, á ṣẹ̀ wá fìyàwó yín lẹ̀. Ó kàn fẹ́ kí kinní ìbọ́ kúrò lọ́wọ́ wa ni, ọgbọ́n tó ń dá nìyẹn.
Ṣé o mọ̀ pé kò fẹ́ fi sílẹ̀ o, ó fẹ́ pa ni. Àgbákò ọkùnrin ni Báyọ̀.
Ah, well, mi ò rí báwí, mi ò dá lẹ́bi. Ta ni ò fẹ́ agbára? Ta ni ò fẹ́ káwọn èèyàn mọ̀ wípé òun gan náà, òun náà èèyàn lòun?
Kí wàá ní ṣíṣe báyìí o? Torí pé ó sọ fún mi pé kò sí ní tí a lè ṣe tó lè ran òun. Ìjà ẹ̀ sì ti wá di ìjà alágbára méjì. Olómi ló sì máa rẹ̀ o, ẹ ti ń rẹ̀ mí o. Àmọ́ ṣùgbọ́n mo mọ̀ pé mo ní ọ, ẹ̀rù ò bà mí.
Bọ̀dá mi, ẹ fọkàn ara yín balẹ̀. Ta ni Báyọ̀? Afàṣẹ́gbòjò lásán ni Báyọ̀ tó ń tanra ẹ̀ jẹ. Fúnra ara mi báyìí ni màá dojúkọ, màá jẹ́ kó mọ̀ pé òun ò jẹ́ nǹkan kan. Gbogbo ṣe rí gbogbo owó tó ní, gbogbo ọrọ̀ tó ní, tó fi ń ṣe fùrùlẹ́ńgẹ fùrùlẹ́ńgẹ tó ń sọ ipò ń jẹyàn, màá sọ di eérú láàrin ìṣẹ́jú kan. Bọ̀dá, ẹ gbúrò gbọ́.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Èmi kọ́ ni mo gbé ọmọ yẹn. Ìyá ìmọ̀dé ni mo jẹ́.
Shut up! You see, by the time tọ́wọ́ ìyá bá bá ẹ, wàá jẹ́wọ́. Eh? Nonsense.
Ọ̀gá is working here, ọ̀gá ṣiṣẹ́.
Èmi ń ṣọ̀lẹ, ọwọ́ tèmi ò dilẹ̀.
You are a hardworking person.
Pẹ̀lẹ́ o. Ṣé o ti render iṣẹ́ tí mo ní kó ṣe?
Mo ti ṣe, I have done it. Ṣé mo, that is me. I don't used to play with it. Tí a bá ti sọ pé kí n ṣe báyìí, I will do it ni. That's me. I also want to be hardworking like you.
Oh, really?
Yes, I love it. I love it.
Ọ̀gá, mo mà ní ìbéèrè kan. Àní kí ló dé tẹ̀ ṣe máa ń sọ pé kí n má ṣílẹ̀kùn anytime tẹ́ bá jáde?
Well, àwọn event kan tó take place nígbà tí mi ò sí nílé yẹn ni, it's a very serious issue. So, a lot of things happened and that's why I just wanted us to be security conscious about those things. That's all.
Ah, ẹ sọ fún mi, ṣé anytime tí wọ́n bá ti bí láwọn kìíní yẹn, wọ́n máa sọ pé ẹ máa sọ fún mi later, ẹ máa sọ fún mi later. And I want to be like you so that anything that I do you now will not do me. That's what I try to say, ọ̀gá. Tell me.
Ṣé wọ́n pé
Ṣé nǹkan tẹ̀lé wá ṣe yìí wá dáa tẹ́ ẹ̀ tí ọmọ ọlọ́mọ mọ́ àtìmọ́lé torí ẹ̀ṣẹ̀ àìmọ̀dí?
Nígbà tí àwọn ọlọ́pàá ṣèwádìí dáadáa ni wọ́n rí i pé class teacher ọmọ tí wọ́n ń wá ló yẹ kán gbé.
Òṣì ọ̀rọ̀ lẹ́ ń bá mi sọ yẹn. Kíláàsì iṣẹ́ ọmọ tán wá ló yẹ kán gbé. Bí òun ló ní ilé ìwé ni àbí kò torí ọ̀rọ̀ yẹn ò yé mi ò, ẹ ṣàlàyé kí n gbọ́.
Ah, ó dàbí pé ẹ tí gẹ́tì mi dáadáa rárá. Èmi kọ́ ni mo ní kán ti àbúrò yìí mọ́lẹ̀. Wọ́n ṣáà ní pé ìka tó bá ṣẹ̀ báyìí lọ́ba ń gé.
Ọ̀rọ̀ rírùn nìyẹn. Ìgá tó bá ṣe ní ọba ń gé àti ìka àti ọba gbogbo wọn àgé papọ̀. Bẹ́ẹ̀ ni ṣé àbúrò mi ni, ṣé àbúrò mi ẹ bá ẹ̀rí lọ́wọ́ rẹ̀ ni? Ṣé ẹ bá ẹ̀rí lọ́wọ́ rẹ̀ pé òun ló gbé ọmọ yìí lọ ni? Ṣùgbọ́n mo wá láti wá sọ fún yín ni, omi wá láti wá bá yín rojọ́ rárá pé mo fún yín ní àkókò. Kí mo tiẹ̀ ń sọ yìí àkókò? Ẹ ní àkókò o, ẹ ò ní àkókò o. Ohun tí mo wá bí láti wá sọ fún yín ni pé tí ẹ ò bá fẹ́ kí iléèwé tẹ́ ẹ ti fi 20 ọdún, 30 ọdún kó jọ kó dìde láàrin ọjọ́ kan ṣoṣo péré, kẹ́ ẹ mú àbúrò mi jáde nínú àtìmọ́lé ọlọ́pàá tí ẹ fi sí.
A wá kan ṣe sí àbúrò yín ò ní pẹ́ jáde.
Ọ̀rọ̀ kẹ́rọ̀ gbogbo tó ń sọ kiri ìlú yìí.
Ẹ̀gbọ́n náà, ṣé wọ́n rò pé èmi ni kó wá lọ ẹ̀wọ̀n ni?
Ẹ ọ̀gá, níbo wá ni duplicate yẹn wà?
Thompson, information yẹn, o ò need it. It's very dangerous for you. Hey, you ṣàfihàn lẹ̀ fọ̀rọ̀ káàdì yẹn lẹ̀. You don't need that information.
Ah, hey, ọ̀gá, ẹ má mọ̀ rò bẹ́ẹ̀. Ah, ṣé rí, èmi àti yín, we are in this together o. Nǹkan tó bá ti ṣẹlẹ̀ sí yín, ó lè ṣẹlẹ̀ sí mi o. Ẹ kàn sọ ibi tí káàdì yẹn wà fún mi torí tiwa náà ni.
Àní o má worry sẹ́. Sorry, it's a serious case. Life and death ni.
Ah,
Tí àwọn people yìí bá fi lè mọ̀ pé you have the cards, they will also be on your trail, and mi ì fẹ́ kó dabble into this because it's very dangerous.
ẹ o.
You are still young.
Ah, ọ̀gá, ẹ má sọ báun ṣe ẹ.
Ṣáà fi mí lẹ̀ pẹ̀lú wọn.
Ah, ṣé nǹkan tó bá ti ṣe yín tí ń ṣe mí? Ah, èmi ò máa ní nǹkan kan tí mo fẹ́ ṣe mọ́. Tí nǹkan tó bá ti ṣe yín bá ti ṣe mí, I am fine. Ẹ kàn.
Ìwọ ṣe ìgbà wo ló wá joyè abọ́bakú?
Ah, lórí ilé ẹ jí ń bá yín kú ọ̀gá. Mi ṣeré.
Wow, now.
Ah, see, I love you, ọ̀gá. I cannot allow anything to do you.
Thompson, leave the card. Leave the duplicate.
Then, ah, ẹ bá dẹ̀ sọ fún mi o. Ah, kí ni mo fẹ́ ṣe báyìí? Kí ni mo fẹ́ ṣe báyìí? Ṣé kí n jẹ́ ká pa mọ́ mi ni? Kí ni mo fẹ́ wá káàdì báyìí náà?
Ọ̀nà tó fi lè gbádùn ayé ẹ kó mú káàdì yẹn jẹ́jẹ́ wá sọ́dọ̀ wa. Or else gbogbo nǹkan tó bá ní tó ní láyé ẹ ló máa lọ sí. Tó bá dẹ̀ lanu láti sọ fún anybody, wàá gbúròó ọta ìbọn lẹ́nu ẹ.
Ah, àyà mi jó sí, àyà mi jó sí, àyà mi jó sí, àyà mi jó sí.
Ọ̀gá mi, mo máa ní ìbéèrè kan. Ẹ̀hẹn. Ṣé rí, as a journalist, tí ẹ bá notice pé there are some set of like criminals that they are asking a particular information lọ́wọ́ èèyàn. Owó ẹni tẹ́ dẹ̀ ń béèrè yẹn, information yẹn is very very hard to get. Bóyá owó ẹni tẹ́ need ẹ̀ kò release ẹ̀. What do you think pé that particular journalist can do?
Something. First and foremost, kí ni reason tó fi béèrè question tó béèrè yẹn?
Ah, it's because I am a smart journalist. I don't want to just be a normal journalist. I want to be a smart one. That's why. Ìgbà mi tí bá kàn sí jókòó, some questions will just be coming to my head. That's why I used to ask questions.
Thompson, kí n tó dáhùn béèrè ẹ̀, number one, o kì í ṣe journalist. You are not a journalist. Even èmi gan tí mo jẹ́ ọ̀gá ẹ̀ gan, I'm not a legal journalist. I'm just a content creator and a videographer. So ọkọ̀ máa gbọ́n jàǹkáríwọ̀ pé o jẹ́ journalist tó máa fúnra ẹ ní hyping tí ó sì ń bẹ̀. Now to your question. Tí n bá máa advice irú ẹni bẹ́ẹ̀ yẹn, mo máa ní kó sá ni o. Ah, mọ̀jà mọ̀sálà máa kíkanjú o. Mo máa ní kó sá, kó forí ara ẹ̀ pamọ́, kó dẹ̀ make sure pé àwọn tó ń wá nǹkan yẹn ni wọ́n á gbà fúnra wọn. Those miscreants tó fẹ́ gba àwọn kinní yẹn, àwọn ni kó wá gbà fún ara wọn. Because tẹ́nì yẹn bá try best ẹ̀ láti gba kinní yẹn fún wọn, tó bá ṣe ń fún wọn báyìí, wọ́n sì máa tún pa náà ni.
Ó tún máa tún pa ni.
Oh. So the best thing náà ni kó sá lọ, kó dẹ̀ jẹ́ kán gba nǹkan tó fẹ́ gbà fún ara wọn.
Bíi pé kó step back.
Exactly.
Ṣé rí, àwọn journalist yẹn, wọ́n jẹ́ máa try. Wọ́n máa try. They have mind because I cannot imagine irú nǹkan tí journalist yẹn máa go through. Go through a lot.
Of course, journalism is not a is a risky job. Mélòó mélòó làwa gan-an tó yẹ pé a jẹ́ content creators náà. Àwọn content kan wà tó yẹ pé téèyàn bá gbé, ó lè dá ẹ̀mí yẹn légbodò nítorí pé content tó gbé wà very sensitive. Ṣebí kọ́lọ́ máa ṣàánú wa ni.
You are trying, you are trying. Ọ̀gá mi, mo máa fẹ́ jáde.
Bó ló fẹ́ lọ?
Actually, I have clothes that I have not washed. So mo kàn ní kí lọ get ọṣẹ tí mo lè fi sáré wash àwọn clothes mi.
Kì í ṣe closed. Cloth.
That ma clothes.
All right. Lọ get nǹkan tó fẹ́ get.
Thank you very much. Mi ní pẹ́ rárá. Hello, hello. You should know my number by now. See, I have tried my best to look for the card. Me, I cannot find it o. See, I advise you come and attack the man yourself. Come and take the card. Come and pick the card yourself. He is at home right now. Ó wà nílé now. Ṣé rí, mo máa advice kẹ́ wá attack wọn, kẹ́ wá gba káàdì yẹn báyìí o. Question wo lẹ ń bi mí now? Mo ní mo ṣẹ̀ṣẹ̀ fìyàn sílé ni. Mo dẹ̀ ní kí n jáde kí n wá pè yín. Wọ́n wà nílé now. Ẹ wá gba káàdì tẹ́ fẹ́ gbà. Okay. Okay. Ọ̀gá, ẹ má bínú. It's not that I want to do this thing o, but ah, wọ́n máa pa family mi. Wọ́n máa pa mọ́ èmi náà, mi lè gbà o. At least ọ̀gá náà ló advice mi pé tí irú nǹkan báyẹn bá ṣẹlẹ̀, kí n kàn like, kí n kàn step back, kí n stay aside. Nǹkan tí mo try àti ṣe náà nìyẹn now. Mo ti pè wọ́n báyìí, mo ti stay aside, kó má fi ọ̀rọ̀ ọ̀gá, kó má fi affect family tèmi o, mi ò lè gbà o. Ọ̀gá, I love you, but mi lè kú fún yín o.
Gbọ́, adìyẹ tí wá fún mi. Yes, wàhálà ti wà. Wàhálà ti wà. Ṣé o rí ọmọ tí mo wá fún ẹ pé kò dàpọ̀ mọ́ àwọn ọmọ tó fẹ́ tà? Mo gbọ́dọ̀ gba ọmọ yẹn padà. Ọmọ yẹn mo wá gbà padà bá. Ọmọ yẹn mo wá gbà padà.
Ṣé
Ọmọ yìí tó wá fún mi yẹn àbí another one?
Oh, come off it. Ìgbà tí ó ń ṣe pé mi náà ń ṣòwò kájọ́ ọmọ gbé káta ọmọ bíi ti tẹ̀. Ẹyọkan tí mo fún ẹyin náà mò ń sọ̀rọ̀ pa ẹ̀.
Fúnmiláyọ̀, ó funny. You're very funny, yeah. Ìgbà tí ò kì í ṣe pọ́jà òyà, ṣé o mọ iye ọjà tí mo ti tà lẹ́yìn ìgbà yẹn? Ọwọ́ òdìlẹ̀ ń bì báyìí. I'm sure pé ọmọ tó ń sọ̀rọ̀ nípa yẹn by now àti dé ní odó.
Ẹ́ á ti dénú kí ni? Ah, jọ má gbé yẹn wá yẹ ò ní bàjẹ́ o. Ah, mo jẹ gbèsè, mo ti dáràn.
Kí ló dé náà? Kí ló mo jọ má pariwo lọ́fíìsì mi, kí ló pariwo báyìí?
Wọ́n mo ti sọ ọmọ gbé fún ẹ, ìwọ gbọ́dọ̀ ti sọ ọmọ ta náà. Ọmọ tá à ń sọ̀rọ̀ pa ọmọ kan lára wa ni. Ọmọ kan lára wa ni náà.
Ha.
Ọmọ Stella ni, ọmọ Stella.
You don't mean it. Stella o.
Stella ìyàwó àbúrò mi.
Ah!
Yes.
Ṣé pé ọmọ àbúrò ẹ ló gbé wá fún mi? Fúnmiláyọ̀, ọ̀dájú ni ẹ o. Ṣé o ti gbọ́ bí tí adìẹ ti ń jẹ̀ fara wọn rí?
Wọ́n ó jẹ́ gbé gbogbo àròyé yẹn sílẹ̀. Bá a ṣe máa rí ọmọ yẹn ni kò jẹ́ ká tètè wá ọ̀nà ẹ̀sìn. Kó tó ní pàṣírí wa máa tún fàyè rí.
Anyway, we need to go and check him at the warehouse. A máa need láti jọ lọ sí warehouse yẹn ká lọ check him. But mo doubt wípé ọmọ yẹn ti ní wà transferred.
A gbọ́dọ̀ rí ọmọ yẹn o. A gbọ́dọ̀ rí.
Jẹ́ ká wo inú yàrá kejì báyìí.
Mo pẹ́ kó wà nù bíbá yìí o.
Ah, ìwọ ló dẹ̀ wá mọ̀ o.
Wà nù bíbá yìí.
Ṣáà rọra.
Kò sọmọ yẹn bíbá yìí.
Kò sí bí.
Kò sí bí.
Ìyẹn wo yẹn.
Òun kọ́ leléyìí, kò sí bí. Ah!
Wo ó máa ṣe sùúrù ni. Ṣé ti yẹ báyìí? Wàá fún mi ní time. Kò jẹ́ kí n mọ nǹkan tí mo bá máa ṣe sí.
Ah, you have to do something fast.
Ẹ́
N tó bá fẹ́ ṣe wàá ṣe fast.
wà ní sùúrù, mi ò fẹ́ gbogbo wàhálà báyìí o.
Jọ.
Wà ní sùúrù ni.
Ah, èmi náà ò fẹ́ wàhálà.
Wà ní sùúrù torí mi ò mẹ́ni rẹ̀ ń ṣẹ́ o. Mi ò rẹ́ ń ṣẹ́ o. Mi ò rẹ́ ń ṣẹ́ kó wá fún mi lọ́mọ o. Àbí kí ni gbogbo eléyìí báyìí?
Ẹ́ ó ṣàyà do something.
Ní sùúrù náà. Ní sùúrù náà.
Àti débi tó sọ pé ọmọ yẹn wà àrùn ọmọ yẹn ń bẹ̀ nà.
Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀. Mo ti sọ fún ẹ pé tí ò bá ti lè sí nínú store, ó máa ṣòro àti rí o.
Ibo ló máa wà? Ibo ló wà?
Fún mi ní time.
Ẹ̀dùn tó báyìí ṣé nítorí Bíbélì?
Bọ̀dá bébì kò lè yé yín. Ṣé ẹ̀yin ò mọ̀ pé mo ṣẹ̀ṣẹ̀ lè pidán dáadáa báyìí ni?
Bíi ti báwo?
A mọ̀ pé tẹ́lẹ̀ tẹ́ bá nàbọ̀ sí mi, mo máa ń bẹ̀ yín ni. But nísìn, àyẹ̀tà mi ti dé, mi ò lè bẹ̀ yín mọ́.
Nǹkan tó ń sọ ni wípé kínní ó lè ṣiṣẹ́ fún àyẹ̀tà tán bá yìnbọn lù ẹ́ kò lè wọlé.
Bẹ́ẹ̀ni, ẹ wò ó, bí ẹ ṣe ń wò ó yìí, idà ni. Ó tún lè ṣe iṣẹ́ àyẹ̀tà. A lè test ẹ̀ wò.
Two step authentication nìyẹn, jẹ́ ká test ẹ̀.
Ó yá, ẹ gbà, ẹ mú ìbọn wọn yìí wá.
Ìbọn ni o, ó wà very dangerous. Ṣó o lè yìn ṣá?
Mo máa ń wo fíìmù dáadáa, mo mọ bí wọ́n ṣe máa ń yìn.
But tó bá yìn tí ò bá ṣe, dán àbínú pa àwọn waste ọ̀tá o.
Ẹ má worry, ẹ̀yin ẹ kàn dí ojú yín, á ṣiṣẹ́.
Jẹ́ kí n fi sáyà. Àyà mi ni mo fi sí, má yìn mọ́ mi lórí o. Kò yín ni.
Bẹ́ẹ̀ni, ó dà pé kò sí ọta nínú ẹ̀gbọ́n mi.
A jẹ́ pé òfìfo ìbọn làwọn ọ̀gá mi máa ń fún mi nìyẹn.
Èmi ò mọ̀ yẹn o. Àmọ́ ṣe mọ̀ wípé apart from wípé ó lè ṣe iṣẹ́ àyẹ̀tà, ó tún lè ṣe iṣẹ́ sword olójú méjì.
Good. Jẹ́ ká test yẹn, yẹn ò nídìí kíní, jẹ́ ká test yẹn. Bọ̀ wá wá. Sọ bá ṣe lè rá àwọn ọ̀rẹ́ ẹ̀ fún mi, Jeremiah àti Ezekiel.
Ẹ mẹ́nu kúrò ńbẹ̀, ẹ mẹ́nu kúrò ńbẹ̀.
Chief, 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 ṣé ń gbádùn ẹ̀ ṣá?
Mo enjoy it.
I know you like it. Tá bá parí eré ìtàn, a máa lọ sínú yàrá and continue the rest. But Chief o, owó tẹ́ promise mi ńkọ́?
Ọ̀ ṣáà lè ṣe kọ́ má ba àwọn enjoyment yẹn jẹ́ lára ẹ̀.
Enjoyment wo ni mò ń bàjẹ́ o?
Ṣé ẹ kò sọ̀rọ̀ owó báyìí?
Ṣé kò yẹ kí n béèrè owó ni?
Ó ti fún ẹ̀ náà.
Owó èwo? Owó last week nìyẹn náà.
Ó ti ná tán.
Ah, ìyẹn ti tán o. Ìyẹn ti tán. So, bí a ẹ máa ṣe bí 2M àbí?
Ká tẹ̀gùn fẹ́ sí yẹn náà.
Ìtumọ̀ ẹ ni pé ẹ wọ ẹ kẹsẹ̀ kalẹ̀ jàre.
Ah ah, look at you. Kí wàá lọ tó báyẹn ló fi wá gbẹ́sẹ̀ mi kalẹ̀. Come on, carry it jọ, máa fún ẹ.
Now you're talking. You're talking my mind.
Sáà bó ṣe máa ń mú yàn.
Hmm?
Ọmọ bó ṣe máa ń mú yàn.
Eh. Uh-huh. Ṣé you know like ẹ ni?
Máa ń gbé fóònù, máa ń gbé fóònù mi. My phone is ringing.
Oh.
Kálí rẹ̀.
Ìpè now.
Hello.
Mr. Bayo, we learned you own the container number 22014 moving from Nigeria to Brazil. Mo láyọ̀ láti sọ fún yín pé a ti successfully hijack ẹ̀ lọ́wọ́ àwọn guys. Ọjà yín tó worth ₦200 million ó sì di tiwa temporarily.
Ta lẹ́yìn? Báwo lẹ ṣe jẹ́? How come?
Èwo gan-an ló fẹ́ kí n dáhùn nínú gbogbo àwọn ìbéèrè tó ń bí mi yìí? Wo, tó bá ní ọjà rẹ gbà padà, wàá ṣe ohun tó yẹ kó o ṣe ni.
Ògò. Ọ̀dẹ̀ ni ẹ́, orí ẹ̀ gan ti orí ẹ̀ ti dàrú. Ọmọ ẹni tó ń bá sọ̀rọ̀ ni. Wo níbi tó wà yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí bó ṣe wà yìí, àwọn amúnimóògùn á mú ẹni tó wà yẹn. Máa track ẹ dé border. Who are you?
Ó sáà sọ fún wọn pé ẹja ni wọ́n bá nípàdé, kò jù bẹ́ẹ̀ lọ.
What? Ọkọ tí fóònù mọ́ mi. Ah!
Kí ló ṣẹlẹ̀, Chief?
Èmi Báyọ̀. Èmi Báyọ̀ àrígbá ńlá buwó òfin kòkòrò gúdú kàbúwọ̀là. Nígbà mi ń sọ̀rọ̀ báyìí.
Ẹgbẹ́sẹ̀ wájú.
Jọjọ. Wọ́n sì sọjà mi.
Ṣé wọ́n ń pariwo? What?
Ha!
Called for a private meeting.
Yes. Àmọ́ fẹ́ kó release ìyàwó mi so that àní jẹra wa ní kankan mọ́.
Ṣé bọ́gun là ń jà? Ogún ẹnìkan lè dídá lómi.
Ṣé bí ẹ̀yin ogun là á jogún? Àwa méjèèjì ogun wa ni ò yẹ kó kanra wọn. Ológun tó bá jẹ ogún olóògùn mọ́ ogún, irú wọn máa dẹrin ogun ni.
Ológun tèmi ó mú ọ làágùn lógun. Tó oògùn rí òní jẹ́ orógún jẹ. Ṣé bí wọ́n lọ ń bẹ̀rù ogun? Ẹni ó lẹ́rù lẹ́rù pa.
Báyọ̀, kọkùnrin tàtọ̀, kóbìnrin tàtọ̀ ni, ẹnì kó lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ o.
Èwo ò lè tá a tọrin torí ò lómi lábẹ́. Owó díẹ̀ náà ló kù. Tóbi tí mo nílò lẹ́yìn ẹsẹ̀ mi ò fi tó. Níwòyí ọ̀la, wọ́n fòkú ìyàwó rẹ̀ ránṣẹ́ lé. Torí tá a bá pẹ́ lórí míkímí, ẹ̀sìn kése a máa balẹ̀ ní bẹ́ẹ̀.
Báyọ̀, rántí pé ọjà rẹ wà lọ́wọ́ mi. Bẹ́ẹ̀ ni, àwọn tó dẹ́rù èwò lánàá wọ́n sì lápá ni o. Bastard Puyetoria IQ .01. Ìjọba.
Alágídí máa yìí ṣá. Má dẹ̀ sú ẹ̀.
Wọ́n nílé tó bá kọ̀yìn síra wọn kò lè dúró.
Bẹ́ẹ̀ni,
Àwọn àgbà bọ̀, wọ́n ní àjèjì ọwọ́ kan kò gbẹ́rù dórí. Nínú ìfọwọ́sowọ́pọ̀ ibẹ̀ sì ni ìtẹ̀síwájú wà. Ẹ wò ó, ẹ má jẹ́ á sọra wa dọmọ ìyá Awùsá. Ibi tí rògbòdìyàn bá ti wà kò lè sí tẹ̀síwájú ń bẹ̀, kò sì lè sí mùgbòòrò níbẹ̀. Ẹ wò ó, ẹ jẹ́ ká ṣera wa lóṣùṣù ọwọ̀. Ẹ má jẹ́ kẹ́nì kankan láàrin wa mọ́. Ẹ jẹ́ á parí gbogbo wàhálà àti ìdààmú, gbogbo dúkù tí ń bẹ láàrin wa, kí gbogbo ohun tó ń rùn kó tán lẹ̀.
àbí ẹ ṣeun Balógun. Kí là ń bára wa jà?
Àbí?
Nígbà tá a bá ń bára wa jà láàrin ara wa, bó o láṣẹ dojúkọ ẹni tí bá ń bá wa jà láti ta?
Àbí?
Bá a bá gbàgbé ọ̀rọ̀ àná, àní rẹ́nìkan àbá sí è.
Bẹ́ẹ̀ni,
Ẹ̀yin méjèèjì ẹ jẹ́ ká wọ̀ tán, ẹ jogun mi, ẹ jogun ó sinmi, káwa náà tiẹ̀ lè nítẹ̀síwájú ní ẹgbẹ́ wa. Àbí bò ń kí mo wí.
bẹ́ẹ̀ni. Mo sì fẹ́ kẹ́ ẹ rántí o, bóyá ó ṣeé ṣe kẹ́ ẹ ti gbàgbé ẹ̀yin méjèèjì. Ẹ wò ó, bóyá ẹ ti gbàgbé ni o, àti ààrẹ Ìbàfọ̀n àti Bọ́láńlé. Ṣé ẹ mọ̀ pé nítorí wàhálà àti fàákájà tí ń bẹ láàrin wa yìí, torí rẹ̀ lólórí ṣe sẹ́pà wọn ò ní wá sínú ìpàdé, àyàfi tá a bá ń yanjú làkàdí àti wàhálà tí ń bẹ láàrin wa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, and it's affecting us.
N ò kúkú ní sínú, n sì bá jà, mo sì ti dáríjì ọ́, Bọ́láńlé.
Ṣé mo wá ní mi ò dáríjì ni?
Àdúgbò
Elédùà ṣeun.
kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́ bí orin eléré.
Bẹ́ẹ̀ ni, tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ ká bọ̀wọ́ gẹ́gẹ́ bí ìṣe wa nínú ẹgbẹ́.
Ó kárí o sí o. Àdúgbò ẹgbẹ́ra ẹgbẹ́ra sọ ẹgbẹ́ra sọ. Bọ́láńlé,
Ààrẹ
Bọ́láńlé,
Bọ́láńlé, Elédùà ṣeun.
àdúgbò.
Elédùà ṣeun.
Ibi gíga jùlọ.
Àwa nìjòyè, àwa lọlọ́lá, àwa ni aláṣẹ ibi gíga òkùnkùn ayé.
Àwa nìjòyè, àwa la lọ́lá, àwa ni aláṣẹ níbi gíga jùlọ ayé.
Báwo dẹ̀ wá lára yín báyìí? Good.
Jeremiah, Ezekiel, Kasa, ìyẹn ọ̀rẹ́ mi dáadáa. Ezekiel, ó sọ egungun gbígbẹ di sójà nípasẹ̀ ọ̀rọ̀. Jeremiah, bàbá àgbàlagbà.
Kai, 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 kai. This boy, I don dey pump for correct information fa. Eh?
Bẹ̀rù ilé yín. Àwọn aláìmọ̀kànmọ̀kàn. Ní Powerhouse Primary School lẹ́ ń lọ. Àwọn ọ̀dẹ̀. Wọn mọ̀, àwọn ọ̀dẹ̀ ní àdúgbò Ọ̀tà Ayébájú ní school yẹn wà. Àwọn dìndìnrìn. Wọn ò mọ̀ pé wọ́n lè rí yín gbé.